Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, lọ́wọ́lọ́wọ́, Olúwa nawọ́ agbára. Ẹ̀mọ́, lórúkọ Jésù, Olúwa nawọ́ agbára. Ẹ̀mọ́ nawọ́ agbára.
Conference unmuted.
Ẹ̀mọ́ nawọ́ agbára.
Conference.
Ẹ̀mọ́ nawọ́ ògo rẹ̀. Ọwọ́ ẹwà rẹ̀, lórúkọ Jésù, Olúwa nà jáde. Ọwọ́ ẹwà rẹ̀, lórúkọ Jésù, Olúwa nà jáde. A fẹ́ kó ṣìyanu, bàbá. Lónìí, lórúkọ Jésù, Olúwa ṣìyanu ńlá. Orúkọ rẹ̀ jó di mímọ̀. Orúkọ rẹ̀ jó di gbígbéga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, wa fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká yìn lógo fún àánú rẹ̀ tó dájú lórí ayé wa gbogbo. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ rí. Ọba tó ń dó tì wá. Ọba tó ń pa wá mọ́nú gbogbo. Ẹ kó gbé Ọlọ́run ga ní àṣálẹ́ yìí fún oore ọ̀fẹ́ ńlá àtàánú rẹ̀ tó péye àtààbò rẹ̀ tó dájú. Olúwo ṣeun o. Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga sẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing yẹn, mo fẹ́ kẹ́ ṣàmín. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé rẹ sẹ́. Oore ńlá, oore bàǹtìbàǹtì, oore ńlá èyí tó ṣe inú ayé ọmọ rẹ. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Olúwo máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe, mo fẹ́ kó yìn ín. Olùgbàlà ó ṣe fún oore ọ̀fẹ́ èyí tó dájú lórí ayé wa, fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà, fún oore ọ̀fẹ́ àtàánú, fún oore ọ̀fẹ́ ìpamọ́ àtohun gbogbo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun lórí ayé mi. Olúwo máa ṣeun lórí ayé àwọn ọmọ mi. Olúwo máa ṣeun lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó yìn ín. Fẹ́ kó gbéga fún ìyanu rẹ̀. Fẹ́ kó gbéga fún ògo rẹ̀. Fẹ́ kó gbéga fún ẹwà rẹ̀. Ọba tó ń bo àwọn tiẹ̀ láṣìírí. Ọba tí òjòjú tì wá. Òun náà mo fẹ́ kó gbéga ní ìrọ̀lẹ́ yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú tó péye, fún ààbò tó dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò máa ṣeun. Ẹni tó ṣẹ̀dá mi ó ṣe. Ẹni tó ní mi ò máa ṣe. Ẹni tó kó mi yọ nínú ewu gbogbo ó ṣe. Ẹni tó pa mí mọ́ ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ò bá gbé Ọlọ́run yìí ga sẹ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lórí ayé rẹ, fún ohun tó ń ṣe nínú ilé rẹ, fún ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ, fún ohun tó ń ṣe nínú ẹbí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ tí ì tó gbé. Ẹni tí kì í sùn. Olùpamọ́ ayé wa. Olùjí ayé wa. Aláàbò Góṣẹ́nì. Ẹni tó ń pa wá mọ́. Ẹni tó ń dá wa sí. Ẹni tó ń kó wa yọ ní gbogbo. Olúwa bá fi gbogbo ọpẹ́ fún sẹ́. Ọlọ́run mi ó máa ṣe. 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 Ẹni tó ní mi ó máa ṣe. Ẹni tó mọ̀ mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó yìn fún ètò tó ní fún ọ. Mo fẹ́ kó yìn fún ètò tó ní fún ọ. Fún ètò ìpamọ́ lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń pa wá mọ́, ọba tó ń dá wa sí, ọba tí òjòjú tì wá, ọba tó ń kó wa yọ ní gbogbo. Ó ní mo fẹ́ kó gbogbo ògo fún sẹ́. Bó ṣe bàbá, ọba tó ṣe ohun gbogbo nínú gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni tó ń pa wá mọ́. Ẹni tó ń kó wa yọ ó máa ṣe. Jésù mi ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run yìí mo máa ṣe o. Mo yìn ọ́. Mo gbé ọ ga sẹ́. Mo yìn ọ́. Mo gbé ọ ga sẹ́. Mo yìn ọ́. Mo gbé ọ ga sẹ́. Mo yìn ọ́. Aláàbò Góṣẹ́nì. Ó máa ṣe bàbá.
Jésù ṣe o fún gbogbo nínú gbogbo, fún ààbò rẹ lórí ayé wa. Jésù ṣe. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga ní àárọ̀, ní àṣálẹ́ yìí. Fẹ́ kó gbé Jésù yìí ga. Fẹ́ kó fi gbogbo ọkàn rẹ yìn. Ó mà tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó mà tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ lórí ayé ọmọ rẹ. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, mo yìn ọ́ o. Ọlọ́run ayọ̀ sẹ́, ó fọ̀nà àdúrà mi sẹ́, ó dá mi lọ́lá. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, mo yìn ọ́ o sẹ́. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mà ṣe o. Ó ṣe lórí ayé rẹ. Ó mà ṣe lórí ayé ọmọ rẹ o. Jésù ṣe o. Jésù mà ṣe lórí ilé mi gbogbo. Jésù mà ṣe lórí ilé mi gbogbo. Jésù mà ṣe nínú ayé mi gbogbo. Jésù mà ṣe nínú iṣẹ́ mi gbogbo. Jésù mà ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo. Òun náà ni mo fẹ́ kó fi ọpẹ́ fún. Òun náà mo fẹ́ kó fi gbogbo ìyìn fún. Òun náà mo fẹ́ kó fi gbogbo ògo fún. Olúwo ṣeun. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó ń pa àwọn tiẹ̀ mọ́. Ọba tó ń dá àwọn tiẹ̀ sí. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run mi, ó máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, ó máa sọ pé o ṣé o. Bàbá Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Bàbá, mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Bàbá, mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kábíyèsí o ṣé o. Ó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun o. Ó mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Ọlọ́run mi ò mà ṣeun o. Jésù ṣe, mo yìn ọ́. Gbé Ọlọ́run ga. Ó dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ta la bá máa yìn Bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga, bàbá? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga, bàbá? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ó yá o, ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Óyá, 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 óyá. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ìyìn rẹ̀ lẹ́nu mi. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Óyá, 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 óyá. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Óyá, óyá, Olódùmarè ńlá. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó bá gbé Jésù yìí ga sẹ́, ó bá fi gbogbo ọkàn rẹ yìn ín. Olúwo máa ṣeun. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ìwọ tó ń pa àwọn tiẹ̀ mọ́. Ìwọ tó ń dá àwọn tiẹ̀ sí. Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tí a lórí Showers of Blessing yẹn, tẹ́ bá ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ṣàmín. I'm doing this just to make sure that you can hear me. So if you're on Showers of Blessing, just type amen, please. Type amen. If you are hearing me to Showers of Blessing, type amen just to make sure that you are there, because I can know that the Facebook and YouTube, that you can hear me on that page. But if you're on Showers of Blessing, just say amen. If you listen to me, Showers of Blessing, say amen. Can I hear that is sounding amen? Ẹ ká porúkọ Jésù. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀. Type amen anytime you are coming in. Even for this month, do that for me. Just type amen just to make sure that you are there, because I don't know whether you are there. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Ẹ kó porúkọ Jésù. Ọlọ́run, gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì mi sẹ́. Ẹ̀jẹ̀ tá a ta lórí àgbélébùú pé gbogbo ẹ̀ṣẹ̀ mi àtàbàwọ́n mi nù. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ ìran ní. Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi lónìí. Ayé mi jó rí àánú gbà. Olúwa, ṣàánú fún mi lónìí. Ayé mi jó rí àánú gbà. Ẹ kó porúkọ Jésù. Kọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, dárí gbogbo àṣírí mi gbogbo jì, gbogbo ẹ̀ṣẹ̀ ìran, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé, èyí tí ń jayé mi lógún, èyí tí ò jẹ́ n rí ohun rere mú. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Oníta tólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀.